Ọ̀rọ̀ yẹn ò kan Mufti, kí lẹ mú kàn wọ́n sí? Alhaji Wasiu Ayinde wọn yìí ṣe ọmọ kékeré. Tí wọ́n bá ní báwọn ti fẹ́ ṣẹ̀sìn àwọn rèé, kò sẹ́ni tó lè mú wọn sí àfọlọ́hun wọn. Àgbàlagbà tó ti fẹ́ wọ 70, ó mọ ohun tó wí, bó ṣe bí ṣe ń sáyé tiẹ̀ ló ṣe sọ̀hún. Ewu làbúrò pé Mufti lórí ọ̀rọ̀ tí ó kàn wọ́n. Wọ́n sì ìyàwó fọmọ náà jó ni ẹni wọ́n dí títì, wọ́n sọ̀rọ̀ kan náà jó ni ẹ láwọn ni wọ́n lọ́ǹtì kẹ́nẹ́ kan nígbà tí wọ́n múra mọ́nì ẹni àwọn ni wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ àti bẹ́ẹ̀ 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 lọ. Àbà ẹ máa fi wá sí tọ́jú èèyàn mọ́ náà, èyí náà lọ lọ́ǹtì ẹ̀ agbẹ́jú bá yín lẹ́ni tí wọ́n fi wá sí tọ́jú èèyàn ni. Nígbà tí Wasiu Ayinde wí yẹn, ní tí wọ́n ń ṣe ni ó yé wọn, wọ́n mọ tí wọ́n ń ṣe. Wọ́n ní báwọn ti ń ṣe tàwọn nìyẹn. Tẹ́ bá wá rí pé tí wọ́n ń ṣe ò dá tẹ̀lé níbi ìtẹ́fẹ́ fi pààrọ̀ fún wọn, ẹ pè wọ́n ní eléyìí ló sì dáa kó o ṣe. Èwo ni kẹ́ẹ̀ tí mẹ́nìkan lọ́rùn. Mo gbọ́ prógámù ọ̀kan náà àwọn pòfẹ́sọ̀ wa, Adamallahu hayatahu, olólùfẹ́ wa púpọ̀ ni wọ́n, sì fẹ́ràn wọn. Ṣùgbọ́n pòfẹ́sọ̀ fẹ́ràn kí wọ́n máa fi wáàsí tọ́jà, wọ́n da wáàsí bojú, wọ́n máa fi tọ́jà. Nígbà tí Alhaji Wasiu Ayinde, àbí kí n pé kí ni ká ṣe fi bàbá mi náà ní ìsìn, ṣé pásítọ̀ Wasiu Ayinde lápò wọn ni àbúlù Wasiu Ayinde? Nípa lọ́wọ́ foríjì yẹn lọ́rọ̀ tiwọn náà. Àmọ́ yìí tá a pè wọ́n, sádà wọn wọ́ lọ́hùn kìíní dòní, wọ́n wọ́ lọ́hùn kìíní bí wọ́n ti dàgbà tó. Tọ́ Alhaji náà di kílẹ̀ ara ẹ̀ pé òun ní ṣọ́ọ̀ṣì, òun ní báyìí, òun ní báyìí. Bàbá pòfẹ́sọ̀ wa jáde, wọ́n ní Mufti ni ò sí wáàsí fún dáadáa, ìyẹn bàbá wa Mufti Ìlọrin. Ok, ibo ní wàásí lẹ́yìn náà? Ìṣẹ̀ tẹ́ fi dájú ọ̀rọ̀ kan Mufti, kí ló dé tí ẹ sọ̀rọ̀ direct nípa pé á kò dáa kéèyàn máa ṣe báyìí o, kí mẹ́sẹ̀jì wọn sì dọ́dọ̀ rẹ̀? Alhaji Wasiu Ayinde wọn yìí ṣe ọmọ kékeré. Tí wọ́n bá ní báwọn ti fẹ́ ṣẹ̀sìn àwọn rèé, kò sẹ́ni tó lè mú wọn sí àfọlọ́hun wọn. Àgbàlagbà tó ti fẹ́ wọ 70, ó mọ ohun tó wí, bó ṣe bí ṣe ń sáyé tiẹ̀ ló ṣe sọ̀hún. Kì í ṣe wáàsí téèyàn bá ṣe fún un lónìí ní òye padà. Táwa pé wọn kápẹ́ nìkan kan ò bá ṣe wáàsí fún wọn nínú àwọn alásùnmọ́ wọn, tí wọn ò gbọ́ rí wípé èèyàn máa ní ẹ̀sìn ẹ̀yọ ọ̀kan ni yóò sì dájú rẹ̀ kọ́ lọ́hùn, ẹ̀sìn tó sì dáa jù téèyàn máa ní ní Islam, tí wọn ò wá gbọ́ rí. Èkó ni Mufti ń gbé, ọmọ Ìlọrin ni wọ́n. Kí ló tẹ́ pè mọ́mú Ẹ̀gbá tó jẹ́ ọmọ ìlú kan náà pẹ̀lú Alhaji Wasiu Ayinde? So ẹ̀ ń retí kí Mufti ó káwọn náà dìde kán láwọn fẹ́ fèsì ọ̀rọ̀ fún yín. Ẹ dákun, báwo ni òṣìṣẹ́ ní tabágbá tabáwo tí bàbá tó bí yín sì jẹ́ àgbà àfáà nù ìlú? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ já ṣáájú wa, ẹ fi ìlú lọ́kàn balẹ̀, ẹ já nísìnyí náà, ẹ já nísìnyí. Ewu làbúrò pé Mufti lórí ọ̀rọ̀ tí ó kàn wọ́n, wọ́n sì ìyàwó fọmọ náà jó ni ẹni wọ́n dí títì, wọ́n sọ̀rọ̀ kan náà jó ni ẹ láwọn ni wọ́n lọ́ǹtì kẹ́nẹ́ kan nígbà tí wọ́n múra mọ́nì ẹni àwọn ni wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ àti bẹ́ẹ̀ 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 lọ. Àbà tó dorí eléyìí náà ní ìṣẹ́ tó lọ́ mọ́ wọn lọ́rùn. Mi ò láìkí àbòsí ni o. N tó mú táwọn tí wọ́n ṣe àáfàá wa bá fi ṣe nǹkan kan dáwà fi ní à ní tẹ́ ẹ ṣe yìí, ẹ dákun torí ọ̀nà ẹ bá wa tún ṣe. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àáfàá wa náà níjọ́ tẹ́ ẹ bá ṣe tó kù díẹ̀ káàtó, á rán yín létí náà ni. Ọ̀rọ̀ yẹn ò kan Mufti, kí lẹ mú kàn wọ́n sí? Kí lẹ mú kàn wọ́n sí? Irú wáàsí tẹ́ ní kí Mufti ó ṣe, kí ló tẹ̀yìn ò sí? Mufti ó jẹ́ lásùnmọ́ Alhaji Wasiu Ayinde. Ṣé àwọn nìkan lásùnmọ́ Wasiu Ayinde? Ṣé ìmáàmù Ẹ̀gbá òṣèlú lásùnmọ́ Wasiu Ayinde? Ibà ọmọ ìlú kan náà tún làwọn àti mọ́mọ́ Ẹ̀gbá. Kò wá sáwọn àfáà kan lábẹ́òkúta tẹ́ lè dákọ, kò sáwọn àfáà kan lẹ́yìn Ìjẹ̀bú tẹ́ lè dákọ tó jẹ́ àfáà àgbà tí ẹ dákọ ẹ bá wa mójútó ọ̀rọ̀ yìí o. Alhamdulilayi, Wasiu Ayinde tẹ̀ ń wí ní ìsìn, bàbá ní ó jẹ́ sírú wa, bẹ́ẹ̀ náà sì jẹ́ bàbá sí wa, ọ̀rẹ́ lẹ́yìn àti ẹ̀ ó jọ jẹ́. Sẹ́yìn lè sọ fún yín pé ẹ̀mọ́ tẹ̀ ń ṣe? Nítorí Alhaji Wasiu Ayinde wí yẹn, ní tí wọ́n ń ṣe ni ó yé wọn, wọ́n mọ tí wọ́n ń ṣe. Wọ́n ní báwọn ti ń ṣe tàwọn nìyẹn. Tẹ́ bá wá rí pé tí wọ́n ń ṣe ò dá tẹ̀lé níbi ìtẹ́fẹ́ fi pààrọ̀ fún wọn, ẹ pè wọ́n ní eléyìí ló sì dáa kó o ṣe. Èwo ni kẹ́ẹ̀ tí mẹ́nìkan lọ́rùn? Tó bá yẹ pé bẹ́yìn àfáwà àtàdé báyìí ṣe ń ṣe wá àsílà níbi bá ti ṣe, ẹnì kan ò ní tẹ̀lé o. Kódà ẹ mọ kí ó lóòótọ́, ṣùgbọ́n kódà ẹ fi wá lọ́kàn balẹ̀ náà. Sẹ́yìn àti bàbá Mufti ọba tó wájọ máa takọ̀rọ̀ sọ síra yín nìsín, bí bàbá Mufti ọba fi maturity gbé, báwo ni wọ́n sì wá ta sí yín tí wọ́n ò ní ta sí bàbá àgbà?
Ṣe sùúrù o, ṣe sùúrù o. Ẹ máa fi wá àti tọ́jú èèyàn mọ́ náà. Ẹ̀yin náà lọ́dún tiẹ̀ agbẹ́jú bá yín lẹ́ni tí máa fi wá àti tọ́jú èèyàn ni. Àkíyèsí pàtàkì, torí mo rí fídíò ọmọ kan pupa, ó fàwọ̀ jọ mí báyìí, ó ṣàmúra kankan kan lórí ọ̀rọ̀ àdó. Àṣírí kan ti tún tú, voice kan tún ti wà, ṣáà ń gbé ìgbékúgbé jáde ní ń parọ́ ráì. Bí n bá rí àwọn àkọlé fídíò rẹ̀, bí máa wá sí mi lẹ́mìí pé ọmọ yìí ó sì padà tẹ́. Ìdí ni pé ó ń ṣe àwọn fídíò sí yẹn bí ìgbà wípé ó perfect, ó ti yọ tọlọ́hun kúrò nínú ọ̀rọ̀ rẹ̀, ń rí ní rí pé orí òun pé lòun fi ń ṣe é. Kò rántí rárá pé ní téèyàn bá ṣe níyì àtúmọ̀ ṣe é tẹ́. Ó ti wá fẹ́ tẹ́ báyìí, àbí kí n sọ pé ó ti tẹ́. Ọdún náà fídíò tí mo rí yẹn, wọ́n ti delete ẹ̀ torí mo ti ń play rẹ̀, play rẹ̀, play rẹ̀ títí, kò play mọ́. So ohun tó súnmọ́ náà nìkan ti delete ẹ̀. Ó láwọn àlífà wọn ni mo wá play rẹ̀ títí, kò play mọ́. Ó ní bàbá wa Khalifatul Adabiyya alábòsí ni wọ́n, nítorí pé wọ́n ní kí gbogbo àwa tá a jẹ́ ọmọ àwọn ká dákẹ́, ká má sọ̀rọ̀ mọ́. Kódà tó ń sọ lẹ́nu rẹ̀ kórí bàbá òun ò pé, kì í ṣe bó ti yẹ kí wọ́n rí àlífà ó sọ̀rọ̀ nu. Ó wá kọ́ wọn bó ti yẹ kí wọ́n ó sọ. Ìdí tá a fi máa firú àwọn nǹkan yìí hàn ni wípé bọ́rọ̀ bá délẹ̀ ní ìsìn wọn là ń jà. Ẹ dákun, báwo ni ẹni tó pàṣẹ fáwọn ọmọ tiẹ̀ pé ẹ dákun torí Ọlọ́run, bẹ́ẹ̀ bá lè tún ọ̀rọ̀ náà ṣe, ẹ dákẹ́, báwo ni ẹni òun tún ṣe ń di alábòsí? Ṣùgbọ́n bálábòsí ò bá ti ló ń bá wí, bí iṣẹ́ bú ó sì máa tàn ká orí ilẹ̀ nìyẹn. Gbogbo ń tẹ́rí tí ó ń ṣẹlẹ̀ yìí, àìrí ẹnìkan gbòógì tí ó sọ fún alábòsí pé ó yá dá dúró, ò gbọdọ̀ ṣe má ní ìṣòro ta ní. Kíyàn máa sọ fún ẹni tó ní káwọn ọmọ òun má dá sí ọ̀rọ̀ tí wọn ò bá ti lè tún un ṣe wípé ń ṣàbòsí. Ǹjẹ́ a gbọ́dọ̀ dá ọ̀rọ̀ yẹn padà kó sì má dariwo, tá a sì mọ èsì tí wọ́n fi dá a padà, a mọ ọ̀rọ̀ tí wọ́n fi dá a padà. Gbogbo ẹ̀yin àgbà sọnù tẹ́ wá ń kún un lọ́wọ́ látòrí sáríkù márùn-ún tẹ́yìn sí interview pẹ̀lú ẹ̀, gbogbo ẹ̀yin sáríkù márùn-ún àtàwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ẹ pè é. Wọ́n ti delete fídíò yẹn. Ní ọjọ́ tí irú fídíò yẹn báyìí tó jáde, ha ha ha, ẹ ti ẹ kọ lẹ́tà sí gbọ́kúgbọ́ nù, ẹ wàá gbọ́. Ẹ mọ̀ pé àní parọ́ mọ́ yín. Ẹ máa pe bàbá tó ní bí ẹ bá ti mọ̀ wípé ẹ lè tọ́rọ̀ náà ṣe, kọ́rọ̀ náà sì da, ẹ má bàa jẹ́. Gbogbo ẹ̀yin ọmọ mi, ẹ dákẹ́. Ẹ wá ń pèrò ọmọ bẹ́ẹ̀, ẹ pèrò bàbá bẹ́ẹ̀ lálábùsí. Gbogbo ẹ̀yin tẹ́ ń grant interview pẹ̀lú ẹ, ẹ kìlọ̀ fún tó bá yẹ tó pa àáfàá wa ní alábùsí tí wọ́n yìí sì ṣalábùsí, gbogbo àbòsí tí wọ́n máa ń ṣe nínú ilé àáfàá yín gbogbo ẹ̀ lágbèjáde o, tó sì jábòsí lóòótọ́ tí kìí ṣe ọ ọ̀kan nù. Assalamu alaikum warahmatullah.